Wọ́n ní kí n kí Japan torí ẹ̀ ní bàbá fi fún mi lọ́wọ́ owó ọmọ àpò ìwé. Àwọn ọlọmọ tí ń tán, ọmọ tí ń tán, ọmọ tàkìtàn, ọmọ tí kì í tán. Ojú òní tí yẹn máa ṣàmì àṣẹ. Tó Ìjẹ̀bú owó, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó, ìdúró Ìjẹ̀bú owó, ìbẹ̀rẹ̀ Ìjẹ̀bú owó, kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó. Àmọ́ kí n tó máa lọ, ẹ jẹ́ n ṣèbà lọ́wọ́ Olódùmarè ẹni ìṣáájú. Ọba tó lò mí, òun náà ló lọ́la, kò sẹ́dá tó mọ̀ lá, ọba òkè náà ló mọ̀. Ọba tábí orí rẹ̀ ń taná sáyé, alápágbọ̀rọ̀ bí ọwọ́ aṣọ, ọlọ́lá tó lẹ̀mí ní tayọ ntayọ ní tìbútòrò ní pele-pele, ọba mi ọ̀gẹ̀rẹ̀ tí ń dági lókèlókè. Alábẹ́nú àṣàṣì Ọlọ́run ìyanu, ọba tó ń bẹ káyé tó máa bẹ, mo ṣe káábíyèsí fọba rere Dànsákì. Bàbá afọ́síwèrè náà ló ní pọ́lọ́hún òsì bónínú bá mọ núrò yóò kọrin ọpẹ́ fọlọ́run ni, wèrè ìbámọ núrò ni wèrè ìbá dúpẹ́, ó ṣe ó dùn mí fún wèrè. Ìwọ aṣèrè tó ọlọ́lọ́run òsì, sọ fún mi bó ṣe dénú ìyá rẹ gangan, ṣé o rántí kómi lásán ni ọkà tó ń sọ ọ́ dọmọ? Akọ́dá dá ọ, aṣẹ̀dá dá ọ, ìwọ wá gbàgbé wọn lọ́lọ́. Wèrè ọ̀run bàbá máa wá pè ọ́ ní àbí wèrè ayé mi? Adániwáyé fún rere dá ọlọ́lá tán, òfin mi sanjọ́ lórí olóore, ó pọ̀ ó sì ohun tí ò tólúwa lòún sìn. Bólúwa ò bá dá ọ bí ènìyàn ńkọ́, wí fún mi, bó bá lọ dá ọ bí igi ìrókò lásán, kí lọ́ba ṣẹ̀dá ò lè fi ọ̀rọ̀? Ẹ̀yin èèyàn Ọlọ́run tẹ́ ẹ wà níkàlẹ̀, ẹ nawọ́ yín sókè kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ alágbẹ̀dẹ àyànmọ́, ọba tí ń dára nínú àrà. Olúwa ò ní yìn ọ́ o. Àdìtú foríjì yóò tú Olódùmarè, ọba agbẹnumọ́ forí ṣàpèjì omi ìjìnlẹ̀ ọ̀rọ̀ pàgídárì bàbá àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Akọ́dá ohun tí ń bẹ, aṣẹ̀dá ohun tí ò sí ní lálá, ọba tí gbẹ́nu tẹ́sọ̀gbọ́n mímọ́ mímọ́ alákejì ọ̀rọ̀ ọ̀hún, ọba ìyanu kìkì àrà. Ẹ má wò ó, ẹ má rí, kò ṣeé rí, ojúkójú ọ̀gbọ́dọ̀ rí. Bágbára ayé lásán bá fojú kan Olúwa, ikú ni ó fi dá òkùnkùn kì í wo bẹ̀ kóyè. Ìmọ́lẹ̀ ńlá tí fọ́ gbogbo oníwòkíwò lójú, aláwọ̀ òfin ò lè rọ́ lọ́hùn. Ta ló rí? Ta ló mọ̀? Ta lẹni tó pàdé ẹ̀? Olóòní dúpẹ́ àbí? Jẹ́ wí fún ọ ìdí tí wàá fi dúpẹ́. Èdùmàrè tó dá orí fún ọ, ó ṣe tán, ó tún fi irun gbé yìí fátàrí, ó fojú ṣèmọ́lẹ̀ ara fún ọ. Ọba tí ń pa ọ lálẹ́, tí ń jí ọ lójúmọmọ, òun wọkọ̀, òun gúnlẹ̀ ayọ̀, ó ò sì mọ̀, kò sì tún ṣe ọ́ ní kàyéfì. Òun jí sílé ayé, òun jẹun, fàlàlà ló rìn lórí ilẹ̀ ẹlẹ̀, ohun gbogbo la fi ń kẹ́ ọ. Òun jẹun títí òun ṣègbọ̀nsẹ̀, bó o bá mú mi òtún tọ̀. Gbogbo oríkèé ara ló ń ṣẹ́pọ̀ nígbà tó wù ọ́, bó o bá fẹ́ o lè fi fàsẹ́yìn, o lè fi sáré tètè. Aṣèrọrùn fún ọlọ́nà kanà, ó wá kú mímọ́ lò. Ẹ̀yin èèyàn Ọlọ́run o, bá ẹ bá jí lójúmọ́ lójúmọ́ tẹ́ ẹ lè forin ọpẹ́ yin Olódùmarè, ẹ yàtọ̀ sásíwín ewúrẹ́ pẹ̀lú ọ̀bọ lásán lẹ́jọ́. Kí ni láàárín àwa erùpẹ̀ lásán tó ń fọba aṣẹ̀dá ṣẹ̀fẹ̀? Ẹ̀rù ọba yín, ẹ gbọ́ bẹ́ẹ̀ mi ṣe ń kí Olódùmarè, ọba tó ti ń bẹ bí abẹ, ọba mi ọ̀wàwà tó ti wà bí ọ̀wàrà òjò, òpìtàn ńlá tó mọ̀ dé ayé pẹ̀lú ọ̀run, ìjì ọba afẹ́fẹ́ ó sọyẹ́ tó tún ṣoorun òyìn gírígì tó jẹ́ gbòǹgbò ìmọ̀. Olódùmarè ọba tó tóbi arúgbó tó faratì nínú ọlá ńlá, olórí funfun báláwo alákejì. Olúwa, bí ìwọ ò bá sí, ta ni ìbá wà? Olúwa o, àgbàlagbà alàgbà tó lọ́gbọ́n ńlá, alágbàlá ìgbàlà tó fagbada ayé kọ́ sí, ọba Èdùmàrè, adúpẹ́ tó bá wa fọgbọ́n ńlá rẹ̀ ṣètò tòní. Ọlọ́gbọ́n ńlá ṣẹ́ níbi tó fẹ́ olókìkí ògo, ọba tó lágbára ju gbogbo ẹni ó lágbára lójú ara wọn, ọ̀kan ṣoṣo alàgbà tí fẹgbẹgbẹ̀rún àgbàlá ṣètò ìgbàlà. Ọlọ́jọ́ òní, mojúbà moríbá moríbá orin mi kí n tó máa lọ. Bàbá mi o, bàbá mi o, bàbá ni wọ́n pè ọ́ lọ́jọ́ kọjọ́. Bàbá mi Alhaji Sheikh Hamid Aminu Layi àríkọ́ṣe rere, ẹ bá mi ṣe yá ṣeun, ẹ ṣe kábíyèsí. Lẹ́yìn èyí, ẹjẹ́ àjọgbọ́n Lódùmarè ọba tóbi. Allahu Akbar. Ìjọ mẹ́sàn-án ni yín, ọmọ àtòrí wẹṣẹ, ọmọ àtẹsẹ̀ wẹ́ kọ̀ọ̀kan. Wọ́n lẹ́ni tí òmẹ̀sẹ̀ òye bá wa péjì ó dọ̀la. Ìlú tó fìdí bọ̀kì tó kọjú sọ́mọ ogun, àyànfẹ́ ìlú tó gba onílẹ̀ tó tún gbàjòjì. Ìjọ mẹ́sàn-án ni yín, ọmọ onítàdún nílé bàbá rẹ gangan. Àṣàmú, ẹ má ṣe bínú pé mo pè yín lórúkọ sà. Àmínú Láì Ahmed, mo pé bàbá mi lórúkọ. Orúkọ la máa ń pọba tó bá gba ìtòsí ládé lórí. Máa wọlé mọ́ra bàbá bá tèmi. Ọmọ onítẹ̀kùn, ọmọ abúlóyè bí òyìnbó.
Ọmọ abúlóyè láàfin ọba igbá ni ó kú pẹ̀tù ṣàlàgbọ́mọ àdènà ìbàrùbá tó fagbá lódò tí ò mọ́ láyé ń kú gbogbo wọn ló bá wọn jó kọ ṣàjẹ́ oní ọmọ òṣèlè ṣòǹgà ọmọ ajẹ́jọ́ mọ́ èbúnu jẹ́ ejò ṣe wàrà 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 wọ́sà láyé ń kúkúrú ṣàbí ọmọ àwọn kókó kí n má ṣọbọra ọmọ òjò ọ̀sánú pọ̀ níyàn lọ́jà wọ́n ní kí làkàṣọ lérí ń ṣe lábẹ́ ẹbí ó lóun lòun mọ rírì ìtọ̀bì ó lóun lòun mọ rírì ìtàbátá ọmọ arúlé má tẹ̀kẹ́ ó lóun tó wù ní làáfin tó gbúdọ̀ bàbá ẹni ṣe agúnlẹ́yìn ikú ọkọ̀ péré ó lọ́nà fàṣámọ́ bí àdá bàbá ńlá ayé láàfin jàbí akẹ́gbẹ́ngbẹ́ mo mú yín wọ òkòrè sí akíbọ̀rọ̀ wọ́n bọ̀rọ̀ dọ́kọ́ bí mo gbọ́kọ́ máa ṣe bí ọba òkò máa jẹ bí ọ̀ràn mámọ̀ òkòrè sí Kẹ́mi ilẹ̀ bò bára ní Adíṣọlá ohun mo bá wá. Alájà Bákàrè gbogbo ọmọ Ìbàdàn pátá ẹ̀yìn dà Ìbàdàn mẹ́sì ọ̀gbọ̀n nílé Ìbà Olúyọ̀lé ẹ̀jẹ̀ á lọ báwọn ọmọ ìlú òdodo níbi takọtabo wọn gbé kóni mọ́ra ìlú olókìkí ńlá ayé nílùú Ìbàdàn. Ẹ bá ń gbọ́mọ òkè láǹtí láǹtì òkè Ìbàdàn ó pè ọ́ máa ṣàmì àṣẹ òkè Ìbàdàn àtàgbé ọlọ́mú òrù àtọmọyọyọ bí irun bí igba ìgbà tí baba ńlá wọn Ibà Lágẹ̀lú ti fẹ̀ bọ̀ níjọ́sí wọ́n ní bó bá ti dé ẹ̀bá ọ̀dàn kó dúró níbi Ibà Lágẹ̀lú gbé dúró ibi tó kanlẹ̀ ọ̀dàn níbẹ̀ ni baba gbé dúró tí baba ń nara ibẹ̀ ni baba ti ń sùn ibẹ̀ ni baba ń jí sí ni kó wá àwọn dára ẹ̀bá ọ̀dàn. Ẹ̀bá ọ̀dàn láwọn yìí sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ láyé ọjọ́ sí ó ṣe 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 ó tún dẹ̀ Ìbàdàn ohun gbogbo ní wípé Ẹ̀bàdàn la pè yìí sí kó tó wá dìlú Ìbàdàn. Ìdí ìtàn òdodo rèé, ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ̀yin lọ́mọ ọkọ̀ apọ̀bàmájà, ó yẹ kálàyé ẹ̀ ó yẹ kó wá kábìrà wa kí nìtumọ̀ ọ̀tá pípa ọ̀tá rírọ ní jẹ́ kí pípa ọ̀tá rírọ gẹ́gẹ́ bí alágbẹ̀dẹ tí pọkọ́tà sí gbèlèta. Ìbàdàn ọmọ apọ̀tà májà tí pa ọ̀tá sílẹ̀ kíjà ò tó dé ẹni abẹ̀ kó má jagun mọ́ tó tún jagun. Ìbàdàn májà mọ́ ẹni bá bájà ò jìyà ọ̀tẹ̀. Ìbàdàn májà mọ́ bí ìta ayé ọjọ́ sí ẹ̀kára wájú lẹ́rú. Ìbàdàn májà mọ́ ẹ̀kára àdúgbò gbogbo ológun ọmọ Ibà Lágẹ̀lú yé bínú gbógun ó sinmi ọ̀pẹ ẹ̀jà yìí ń bẹ níbẹ̀ tó kù rèé wọn ní togun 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 là ń kó Ìbàdàn. Ó mà ní ń bá wọn rè Ìbàdàn owó mọ́tò ńkọ́. Ó mà ní ń bá wọn rè Ìbàdàn owó mọ́tò ńkọ́. Màmá mi Ádámà ìgànnà ṣìṣìmọ́dé màmá wa Ádámà ńkọ́ ẹ bá mi kárẹ̀ gànà lókè ògùn. Màmá Ádámà ìgànnà ní ìgànnà ṣìṣìmọ́dé ìgànnà arọ́fà má ṣogbó ìgànnà arọ́fà má bẹ̀rù ìran ìgànnà ọ̀fẹ́ yìí gbọ́fà rí láyé ọjọ́ sí tí wọ́n ń jagun gbágbágbá iwájú ni bàbá ńlá àwọn fi ń gbọ́ta ẹ̀yin lọ́wọ́ òlé mà lẹ́kọ̀ọ́ òkè òfìkì ìmàlẹ́ ń ṣe wágbàwágbà agbádá ń ká yẹluyẹlu lójú omi ọmọ òbóbìnrin sùn fẹ́ wà hàn ọmọ yíkiri yíkiri abògùn yíkiri láàjà apá èkúté ilé ẹ̀kọ́ òòṣà nínú yíkiri yíkiri ló mọ ọmọ yẹ̀bùyẹ̀bù kó má jà tẹ́lẹsẹ̀ níyà ẹni gbogbo kan ní rówó ẹṣin okòwò ọ̀rọ̀ alágàjà àwídẹ́rẹ́ ọba ni wọ́n ní wọn ò mọ bí òkìkí ti ṣàdégànà lọ́jọ́ bàbá yín má bínú wọn ní ẹjẹ́ rẹ̀ lé wa lọ́jọ́ bàbá wá sì máa bomi òfìkì mu gbogbo ẹni tó bá ń bínú sí wa ká máa fi wọ́n fìkìfìkì. Ṣókíṣókí ni mo fẹ́ máa ṣe. Màmá wa Olúṣọlá láti Làlátẹ̀ Làlátẹ̀ sùúrù ọkọ̀ ọ̀lú bàǹtátá máa kíyè sọ̀rọ̀ mi orí adé ni yín kò dé sẹ̀gí sẹ̀gí nílẹ̀kẹ̀ àwọn ọ̀bùn ẹlẹ́gbàá kò ká ọmọ orí adé lọ́wọ́ ọmọ odigbọ́nà bí ọtí kíkan orí ẹni làwẹ̀ ọmọ òrìṣà ògbọ̀lọ̀ òkúta gidi gbòǹgbò gidi ọmọ afíjú gbòǹgbò tí í jẹ ní gbọ̀ngbọ̀n òkúta ọ̀kan kọ́ mi lẹ́sẹ̀ dábọ̀ ọ̀kan ní máa rọra ọ̀kan ní nígbà tí wọn mọ̀nà oníkí ni mo wá dé Làlátẹ̀ sí mo lórí adé ni mo wá wá ọmọ odigbọ́nà bí ọtí kíkan. Bàbá wa Karim àbí Alhaja Karim Ìlọrin Àfọ̀njá, Alhaja Wasiu Ìlọrin Àfọ̀njá, ẹ̀yin ọmọ Ìlọrin pátá ẹjẹ́ ti dàálì kálọ̀rì tó ṣe ní kẹ́sẹ́ ẹjẹ́ ajó káfọ́rin kìlú yín ọmọ ọlátọ́dẹ ni ẹ wá gbọ́wọ́ ọjọ́ gbẹ̀ngẹ̀ ọmọ afọ̀kọ̀jà ọmọ afídà pátì gbà wọ́n ní wọn ò ṣẹ́bọ́ wọn ò ṣoògùn ìlú tó fi tó yìí kò léegun wọn lọ́rin lóde Ìlọrin ẹ̀sìn léegun wọn nílé ládẹrin àtìlú ẹni àtìlú ọkọ ẹni ilé láwà kì í ṣàjò rárá wọ́n ní ẹ̀sìn léegun wọn nílé ládẹrin ọkọ̀ sí lówó ọbẹ̀ ọmọ Àfọ̀njá aláya tó pọ̀ alùpùpù bí wọ́n bá fi ní sí nílà tí í lọ́wọ́ ó lójú ẹni tí jáde sí jàǹbá ará Ìlọrin kì í fóore san oore ìtàn Ìlọrin ò sì padà sàólọ́tù amóyọ̀lọ́sì ọmọ akéwù pẹ̀lú ọmọ aṣàdúrà gbẹrẹ bí mo bá wá ń gbọ́ nílẹ̀ ẹ̀bẹ̀ ń lọ gbogbo ẹ̀yin ọmọ àyídòkó tí ń bẹ níbẹ̀ kó má ṣàfihàn ní kẹ́ ẹ wá náwó bàbá tó bí yín lọ́mọ àyídòkó láyà á jù ọmọ ègbìnrin ọ̀tẹ̀ ó bẹ lẹ́ẹ̀kínní mo lẹ́bi bẹ́ẹ̀ lọ báwọn dáko níwà ní ọ̀yún wọ́n ní má dáko níwà ní ọ̀yún mo ṣagídí mo dáko níwà ní ọ̀yún eṣu ṣe bí eré mú mi lóko jẹ mo kẹjọ mo rò fún Aláàfin Aláàfin ṣẹjọ́ mi dẹ̀bi ó tún dẹ lẹ́ẹ̀kejì mo tún dáko sí wà ní ọ̀yún Aláàfin tún ṣẹjọ́ mi dẹ̀bi ìgbà tó wá dẹ lẹ́ẹ̀kẹta wà yìí mo tún múra tán mo dáko sí wà ní ọ̀yún èṣù wá dóko èṣù ò lè tòun tí mo pè sóko Mo tún kẹjọ́ mo rò fún Aláàfin ọba, ọba Aláàfin wá ṣẹjọ́ mi dàre. Èmi wá bí kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ọba Abíọ́dún Adégoólú. Mo ní kábíyèsí, kí ló dé tẹ́ ẹ ṣẹjọ́ mi dàre? Wọ́n ní sẹ́mi ò mọ̀ pé gbogbo èèyàn tó bá ń fowó òun nù bí aṣọ ní wọ́n olúwa rẹ̀, bí ò bá sáṣọ tí ò sẹ́wù, onírúurú ìdílé àbárí bíi kókó, bíi ewo, bí àgbègbè tí ń bẹ lẹ́yìn ọrùn àlẹ́ ìbá. Ẹ̀yin lọ́mọ ọba tó nílẹ̀ títí bọ̀ yẹn pé tíjọ bí abídẹ́sú ọmọ ọmọ gbalaja bí ọwọ́ aṣọ. Ẹ bá ń pàtẹ́wọ́ fáwọn olórí o. Màmá mi ọjọ́ yẹ Ẹ̀gbá Aláké Dòsùmú, Ẹ̀gbá Aláké. Màmá mi Fákẹ́yẹ, Ẹ̀gbá Aláké. Nítorí àwọn màmá wa wọ̀nyí, ọ̀nà Ẹ̀gbá ni wọ́n gbà lọ́rọ̀ yìí káláké. Ọmọ lábẹ́ Olúmọ, ìpàdé ọláláké. Ará oko adágbá ogun ló gbé bàbá wọn dábẹ́ Olúmọ. Ọmọ alísàbí agbòǹgbò àkàlà, Ẹ̀gbá fogun bá Ẹ̀gbá fóògùn jà. Ibo ló ń gbé? Abẹ́òkúta ni. Ogun òun ọ̀tẹ̀ ló ti gbé ibo lórílẹ̀ ń jọ́sí. Ogun adágbá ni wọ́n sùn níbẹ̀ lólúfimọ́. Kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, Olúwa ló gbà wọ́n là. Ogun òṣèṣẹ̀ máa ń ṣe wọ́n ní wàhálà lọ́jọ́ sí. Ọba òkè ló dá wàhálà òun dúró. Ibi Olúwa tó fi wàhálà àwọn ọmọ ní ìjọ Olúmọ. Oko adágbá ni wọ́n sì fi bùsọ̀ sí, gbogbo wọn gbárajọ pọ̀ sílẹ̀. Ẹ̀gbá wá gbárajọ, Ẹ̀gbá fìmọ̀ ṣọ̀kan, Ẹ̀gbá kọlápọ̀, Ẹ̀gbá dìlú ńlá. Mo sọmọ lábẹ́ Olúmọ, mo ṣẹ̀gbá àbẹ̀lọ́rọ̀, mo sọmọ Aláké, mo ṣẹnu wúye wúye, mo ṣẹ̀gbá, mo fọ́ òdúdú. Ẹ̀ǹlẹ́ ọmọ onísàbí agbòǹgbò àkàlà, ọmọ àfìpàkọ́ ayọ́rùngbọ̀lẹ̀ ṣúkẹ́ṣúkẹ́, ọmọ Aláké, ọmọ Ẹ̀gbá àgbà gbogbo, ọmọ Aláké, ọmọ agbègbè lọ́wọ́ ogun, ọmọ adé orí Ẹ̀gbá ṣẹkẹ wúrú, olówó ẹyọ àná tó jòtẹ̀. Gbogbo Ẹ̀gbá lọ́mọ òsílẹ̀kùn balẹ̀kùn dé, bó ṣe lé bó ṣòde. Ẹ̀yin lọ́mọ ọba kìtìkàtà ọ̀gbọ̀n ìgbọ́n ìlú òògùn àbàtàbùtù ọlọ́rọ̀ lọ́mọ Ẹ̀gbá, ọmọ ajítọwọ́ àlejò bọ́ni, ọmọ sáfọ́n ọdẹ, ọmọ apàtì bàbàlẹ̀kẹ̀. Ẹ̀gbá balẹ̀, Ẹ̀gbá gbogbo ìgbàkúùgbà sáà lẹ́gbẹ́ Ẹ̀gbá ń dàrú. Abímiláké ọmọ Aláké fọlájagun, Ẹ̀gbá fọlájà ó fèpèjà. Bó o sọmọ Ẹ̀gbá gbàdúrà, bó o jẹ́ tòkè ọ̀nà, bó o jẹ́ take, bó o jẹ́ tara, bó o ṣẹ̀gbá kèrèkú, bó o jẹ́ tìlúgbù, Ẹ̀gbá Alákẹ́lẹ̀gbá jẹ́. Bó o sọmọ Ẹ̀gbá òwúrú òwú la kọ́kọ́ bá ẹ jẹ́ ọmọba Ẹ̀gbá ìbára ń bẹ níbẹ̀ tó jẹ́ gbogbo. Ẹ̀yin ọmọ Ẹ̀gbá, ẹ̀gbẹ́rin àbẹ́ ẹ̀gbẹ́rin. Ará owó dé èrò ọ̀dẹ́dẹ́, ará owó dé èrò ọ̀dẹ́, alára owó dé èrò ọ̀dẹ́dẹ́. Ṣẹlá àbẹ́ òlọ èrò kájọ lọ o. Ẹ bá pàtẹ́wọ́ fáwọn Ẹ̀gbá. Ẹ jẹ́ lọ kí Alájà ẹdun láti ìlú Òṣogbo, Òṣogbo Òròkì, ọmọ àsálà, ibi àsálà níbi tí wọ́n gbé ń dáró. Òṣogbo Òròkì, ọmọ alárò òye níbi tí wọ́n gbé ń kú odó òde, ọmọ àrè pẹ́ta, àrè tó pẹ́ta tí wọ́n sì gbà, ọmọ ládé kojú ewu jì. Ẹ bá mi kó oore yèyé Ọ̀ṣun, ọmọ òrìṣà omi, òrìṣà odò, Òṣogbo Òròkì. Mo ti dàlú, mo fẹ́ lọ bá wọn mọ̀lú aró obìnrin ọba tẹ́wọ́ pẹja nílé ọlọ́mọ yọyọ. Òṣogbo Òròkì, ọmọ aláròyé. Wọ́n lẹ́ni máa gbé lọ́sọ̀gbọ̀ ẹ̀hùwà pẹ̀lẹ́ torí alágídí ògbóròkì, torí abóni ìlú Òṣogbo, àwọn ọlọ́mọ igi gbígbẹ tó wọlú mi, ọmọ òrìṣà omi, ọmọ òrìṣà odò. Tó mo wá padà sí ìlú Èkó pín nílé amòfin àgbà, barrister lọ́yà akọniwájú adájọ́, bàbá mi pàtàkì pàtàkì, lọ́yà Tàòfíkì gangan ni mò ń bá wí. Àwórì ni wọ́n nílùú Ìgàndò, gbogbo ọmọ Àwórì pátá, nítorí bàbá mi barrister Tàòfíkì, gbogbo ọmọ Àwórì pátá, ẹ̀ka nílé bàbá yín. Ẹ̀yin lọmọ olóko sùúrù ìdí òun, ọmọ pàtàkì tọrùn tẹ̀lé àtẹ̀sán bẹ̀rẹ̀ ni yín, ọmọ agbẹ̀bí òmùwẹ̀, ọmọ agbẹ̀bí ayé, ọmọ agbẹ̀bí ọ̀run. Bàbá ńlá yín gbẹ̀bí ilé tọ́wọ́ tún lọ gbẹ̀bí òde, wọ́n gbẹ̀bí ewúrẹ́ tọ́wọ́ tún lọ gbẹ̀bí àgùntàn. Ẹ̀yin lọmọ èso àkẹsàn, ọmọ ọlọ́kọ̀ tó ní iṣẹ́ rí, ọmọ wájú ọlọ́kọ̀ tí í sowó ẹ̀yìn kùnú ọlọ́kọ̀ aṣojú gbàrà lẹ̀kẹ̀. Ògèdègèdè, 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 ọlọ́kọ̀ ń bù yẹbẹ yẹbẹ lójú omi, ọmọ kápọ̀pá kápàjọwà. Ẹ̀yin ní kájọ kánù kájàgbẹ̀nù káwọn ọmọ gèdègèdè ọlọ́wọ́ kọ̀dọ̀ lè ṣẹ́rí, ọmọ arúgbó ọdẹ yìí tí fàyàfà bákẹ́sán ògbẹ́jùgbò lọ́yọ̀ tó fi bọ́mọ ọlọ́pàá ògbẹ́jú gbùgbùtì. Wọ́n ní bẹ́ẹ̀ bá ti ní ìbọn àmúlọ́wọ́ kékeré rẹ̀, ọ̀tẹ̀ kọ́ ni bàbá yín máa ń ṣe. Omi ọkọ̀ dà lóṣù, ọlá ọkọ̀ dà lówó déélé. Ẹgbọ́ kí ní ń da ọkọ̀ lóṣù, èmi ní ń da ọkọ̀ lówó déélé. Ṣé ìwọ òtòtò mọ̀ pé orí àkẹsàn ní ń da ọkọ̀ káàkiri? Èyí ti jẹ́ tó jẹ́ pé orí àkẹsàn ní ń da ọkọ̀ káàkiri. Àìgbowó ọkọ̀ lọ́wọ́ oṣù, Kì í gbowó ọkọ̀ lọ́wọ́ Àkẹsán. Ẹni ó bá gbowó ọkọ̀ lọ́wọ́ Àkẹsán, ẹ ṣàmọ̀ bójútó àwọn kókó pàtó gàgbọ̀nà ọ̀run lọ ni ó gbá mi lójú. Móró ọmọ ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan tí mo rò níbẹ̀. Mo fi gbàgbé òjò àyà olúbọ̀ òjò gbó ẹgbẹ́ ṣé mo jọ ọlọ́kadà tí irú nǹkan ni Àkẹsán bẹ́rí ọmọ Ajẹ̀bú òmùwẹ̀. Ó yá, gbogbo ẹ̀yin Ìjẹ̀bú, ẹ̀yin dà? Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ẹ̀ náwó sókè náà kí n tó máa lọ. Ẹ̀yin lọ́mọ Ìjẹ̀bú, ọmọ ajagbálúra, ọmọ apìdí pọ̀tẹ̀mọ́lẹ̀. Wọ́n ní bọ́bá wù Ìjẹ̀bú àwọn ní ẹ̀yìn wìnìwìnì, bọ́bá wù Ìjẹ̀bú àwọn ní ilẹ̀ ní wìnìwìnì, bọ́bá wà wù Ìjẹ̀bú afẹ́ní rẹ̀ tó kù sọ́dún alágẹmọ, ọmọ wọn níjẹ̀bú alágẹmọ, ọmọ abìjọ wìnì. Wọn ò kúkú mẹ́gún wọn tó bára rí ìbà ló mẹ́gún wọn tó rẹ́ mọ́. Ọmọ abíjú Ìjẹ̀bú tí kọ́kọ́ rẹ̀ já pè mọ́, ọmọ ọdún mádé, ọmọ ọdún mádé ẹkú, ọmọ ọdún mọ́sùpàdì ẹgbẹ́, ọmọ aládìẹ ògbòdò màjà, èyí tí fẹ̀yẹ́ bí akó kẹ̀bẹ́ kẹ̀bẹ́ adìẹ gbórókù ó kò lóye ara òrókù ara òradìẹ. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀ ọ̀yọ̀yọ̀ máyọ̀mọ́ ohun tí ń ṣe ní òkùnkùn lè bá ní. Ìjẹ̀bú ní tí náwó dọ́là pé èbó tó kówó dé, èbó ló kówó dé lówó ọ̀hún pọ̀ sí. Ọmọ ẹlẹ́yìnkùnlé àdéhùrẹ́ òòṣà òkè jẹ́ ń dàbí onílé yìí ni wọ́n fi pé ìtọ́ Ìjẹ̀bú owó, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó, ìdúró Ìjẹ̀bú owó, ìbẹ̀rẹ̀ Ìjẹ̀bú owó, kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó. Kò sí Ìjẹ̀bú tí mo mọ̀ tí ò lówó lọ́wọ́. Àwọn ọlọ́mọ ajagbálúra, ọmọ àbùdú pọ̀ tẹ̀mọ́lẹ̀.
Ọ̀rẹ́ mi náà bá ìlú òun náà Japan.
Wọ́n ní kí n kí Japan torí ẹ̀ ní bàbá fi fún mi lọ́wọ́ owó ọmọ àpò ìwé. Àwọn ọlọmọ tí ń tán, ọmọ tí ń tán, ọmọ tàkìtàn, ọmọ tí kì í tán. Ojú òní tí yẹn máa ṣàmì àṣẹ. Mo kúkú ti gbalé wọn lọ. Ọmọ ọ̀sẹ́yìn orò kan bẹ níbí lókè ògùn, Aláàjà Wàlíyàt Ìsẹ́yìn orò, ọmọ ẹgbẹ́ bí mo kọ́ ìlú ẹ̀yẹ kìkì àpọ́nlé tí wọ́n ń pè ní kìkì ẹ̀gàn níbi ojú ti fún mi tó jẹnu lọ. Ọmọ bèrè wò kó tó wọ̀ ọ́ kó o má bàa ṣe ràkíràbo níbi tí ewé ti gbé ayé kan tí kòròkòrò jẹ́ bẹ́lẹ̀ wò tí igi jẹ́ olúrin. Àwọn ọlọmọ pẹ̀yìndà tá ń kẹ́lá tì ọ́ níbi ojú ti fún mi tó jẹnu lọ. Ìsẹ́yìn arógún, ọmọ asẹ́ tí ń mú kíkan ìlú ẹ̀yọ kìkì àpọ́nlé tí wọ́n ń pè ní kìkì ẹ̀gàn. Ẹ kú lédè ọba wa, ẹ kú lédè kábíyèsí Ọ̀yọ́. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ dà? Ẹ kú owó níbí o, pẹ̀lẹ́ nìkí Ìbàdàn, ẹ kú owó nìkí Ọ̀yọ́. Ẹ̀yọ̀sọ̀ lédè kálọ̀rọ̀ ìkálà àfin ọba ẹjẹ́ àrèbí ọlá ń gbé kámọba ẹnìkan òwò bá fi láyè bí Ọ̀yọ́ rí ọlá Ọ̀yọ́ níbẹ̀rù ọ̀gbà. Alájà òbí sẹ̀sán, alájà tó sùnmù, gbogbo yín ni mo kí tó fi dórí alájà yìí sá, alájà Fàkẹ́yẹ. Lágbára lọ́wọ́ aláwùrọ̀ bí ẹ ò ní kò fún ọmọ, ẹ ò ní ṣìṣe, àṣírí ọlá yìí ò ní tú láéláéláé. Ẹ máa bá mi ṣàmì wìtìwìtì. Gbogbo wa tá a wá síbí lónìí ní Àríkọ́ṣe Rere Group of Schools, ìgbé tá a pé ìkọ́ tá a pò wá síbí, lágbára lọ́wọ́ Olúwa, kí gbogbo wọn bá lè wa tẹ̀yìn tẹ̀yẹ, ká máa ríre bára wa ṣe. Èdùmàrè ọlọ́jọ́ òní, aṣọ oníkálukú délé ẹ̀ láyọ̀láyọ̀.
Ìwọ olódò ọba.
Àwọn ìwé ọlọ́dọ̀ ọba, àwọn tún náwó. Ìwé olódò ọba, ọmọ atẹnigbọlá, ọmọ atẹnigbọrẹ, ìwé tí ò ní lẹ́kùn, tí ò ní kọ́kọ́rọ́, tó jẹ́ pé ẹrú wẹ́wẹ́ ni wọ́n fi délé wọn. Ọmọ ọba tẹlúmẹrẹ, ọmọ ọba tí tilẹ̀kùn ọ̀tẹ̀ àràkúnlẹ̀ yìí, bàbá ìwé pọ̀tù agbowó kárí owó náà kọ́ kúpe. Ẹ̀yin lọ́mọ oníkọ̀bí kan ayé àyè, ọmọ odù tó dá ìwà. Gbogbo yín pátá ni mo kí. Ẹ̀yin ará Èkó ń kọ́? Wọ́n lẹ́kọ̀ọ́ lórí kì mo nírọ́ ni wọ́n pa. Èmi mo rí kí Èkó délédélé, mo ṣiṣẹ́ lórí oríkì wọn gidi ni. Èmi a máa sọ pé ẹ̀sìn nìkáre tí òkú ìlú aláfẹ́ ẹja lọ rèé gba fẹ́fẹ́ níbi tí ní ńlá ńlá pín sí nílé ibú omi. Gbogbo odò ló ń forí fọlọ́kùn, ẹnìkan ò mọ̀sà kó tó ti yọ̀ lọ́bẹ̀. Ta ló ní wọn ò lómi lẹ́kọ̀ọ́ àdèlé ọmọ olódò àṣà rẹ́rẹ́rẹ́? Ẹbí wọn pé ta ló lala gbalúkú bàbá omi tómi? Ẹbí wọn pé ta ló la bàtà bùtú bàbá odò kodò? Èkó ọba lèmi ń lọ, wọn ò jẹ́ bá wọn rè kó àìgbọ́n. Àwọn òmùgọ̀ èèyàn ní sọ fáwọn Èkó ògbọ́n. Mo bá wọn débẹ̀, mo wò wọn kedere, takọtabo wọn ló gbọ́n bíi kí ńlá. Mọ̀dẹ̀mọ̀dẹ̀ là ń sọ lẹ́kọ̀ọ́ bí ìdídẹ̀ tó ń gọ̀kọ́ wà láì bí ìdídẹ̀ tó ń lé ní gbẹ̀ngẹ́ wọn tutù lẹ́yìn ògbóná nú ọmọ Èkó ògbọ̀n. Èkó ni mo dé bí mo kẹ́yọ̀ ń wò délé bí sí mo lówó òbodè láì san, mo kélégún, mo kàtà, mo ṣe gbèsè yọ, mo ṣe gbogbo aṣọ mi kìkì à. Ìlú tí iléeṣẹ́ pàtó jù sí Ìlú tí wọ́n fi títì ìwé kò tó sí. Ó yá káwọ́ rélùwé lè dò ó ẹja báwọn ti bọ̀ létí òkun. Alàgbàlúgbú bàbá omi kómi òrìṣà odò lóníkàlà títì lórí ọ̀sà. Ẹ̀yin ọmọ Èkó, ẹ̀ẹ́dẹ̀rin àbẹ́ ẹ̀ẹ́dẹ̀rin. Ó yá, ìsàlẹ̀ Èkó ee, ìsàlẹ̀ Èkó ee, ìsàlẹ̀ Èkó, amọ̀ra wa, àwọn àtọ̀húnrin wa, wọ́n mọ́ra wọn. Ẹja fi yòókù pamọ́. Wọ́n bá wá bí nílé èrè pé ta ló ti ń turu pé òdè látẹ̀ kan, ẹ̀wí fún wọn. Bọ́lá bá fẹ́ ṣe tán tó fẹ́ padà lẹ́yìn èèyàn, àfọ̀mí àfọ̀mí lónítàn wọn máa fi hùwà. Bẹ́ẹ̀ ni èmi nìkan ò sí láyé bí Ọlọ́run àlá gangan fúnra rẹ̀ ní jẹ́ èmi ni. Èmi lọmọ bàbá tí ń jẹ́ èmi ni. Màmá pé pínísí lolúwa ti dé mi lábẹ́ orin gidi. Afa ìjà gbògbòrò jọba láwùjọ àwọn pèdèpèdè. Gbogbo èèyàn tí ń gbọ́ mi lónìí, ire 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 kàbìtì, ire òkúkú lórúkọ méjì, ire ni ire jẹ́. Torí látẹ̀tẹ̀ kọ́ ṣe ni ọ̀rọ̀ wà gbọ̀ngbọ̀n níwájú Olúwa Ọlọ́run ní ọ̀rọ̀ bàbá ọ̀rọ̀. Bond FM 92.9 ni mo bìkàlẹ̀ sí, tí mo ti ń dábí ẹdun, tí mo ti ń rọ̀ bí òwe. Ẹ pàtẹ́wọ́ fẹ́mi náà. Wọn ò fẹ́ gbà wá lákòókò.